Okay. Mo ti wo date mi, mo dẹ̀ rí pé ó possible kí n fún yín ní ọjọ́ kan àtààbọ̀. Ah, mo mọ̀ pé 35 scenes lẹ sọ, but kò sí tí n bá ti fún yín ní a day and a half yẹn, ẹ lè ráyè títí di December mọ́. Ah, mo mọ̀ pé ẹ̀ ní choice, èmi ti wà lókè ni, kò dẹ̀ sí anybody tó lè já mi bọ́. Téèyàn bá lóyún òrírú mi, wọn ò ní rí n kò dẹ̀ lè réèyàn mọ́ tó máa fi kú. Ẹ má bá mi dúpẹ́ fọlọ́run, ẹ fìyẹn lẹ̀. Ọlọ́run gan mọ̀ pé mi kò nídìí kí n dúpẹ́ lọ́wọ́ òun náà. Mo ṣiṣẹ́ débẹ̀ ni. Yeah. Okay, that's fine. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ bá PM mi sọ̀rọ̀. Then ẹ listen sí àwọn conditions mi torí mi ò bẹ́yìn ṣiṣẹ́ rí. First and foremost, hotel tí má máa sùn, ẹ make sure pé kò ń ṣe hotel tí àwọn cast tó kù àbáwọn crew yín wà. Mi ò kì í sùn same hotel pẹ̀lú everybody. Then ẹ ensure pé hotel yẹn at least maybe four star hotel, swimming pool, irú oúnjẹ tó ń serve lótel yẹn, lórí cutlery tó fi ń serve oúnjẹ yẹn gan, ó láti mọ́ fínífíní. Oh yes, that's fine. Okay, tẹ́ bá ti get hotel yẹn, ẹ send ẹ sí mi kí n check ẹ lórí Google. No, ẹ má lọ síbẹ̀ yẹn, ẹ má lọ síbẹ̀ yẹn. Mo ti sọ fún yín, mi lè gba less than 750,000. Yes, a day and a half. It's okay, no problem. Before 9 àárọ̀, ẹ má try láti pè mí, ẹ má try. Tẹ́ bá pè mí before 9 àárọ̀, mo lè má bá yín ṣiṣẹ́ mọ́. Yeah. Anything from 9 àárọ̀ ni mo máa receive call. Èmi ti wà ń bẹ̀ fẹ́ gbogbo yẹn lẹ̀. Mo dúpẹ́, mi ò dúpẹ́, mo wà ń bẹ̀, mi ò lè kó ń bẹ̀ láyé láyé. Téèyàn bá ti lóhùn òrírù mi, kò lè rí èèyàn tó máa fi kú, wọn ọ̀dẹ̀ lè rí. Yeah, that's it. Alright. Anytime from 9 o'clock àárọ̀ lẹ lè pè mí. Mi receive call anybody before 9. Thank you very much. Ẹ ṣé.
Títóbi, títóbi, títóbi lọ́lọ́run. Títóbi, títóbi.
O slow, o slow, o slow.
Má bínú.
Àwọn ọ̀ràn ẹ̀ wálé olówó rí náà. Imagine, ṣé ìran ẹ̀ ṣiṣẹ́ ní olówó rí ni? Ṣé wọ́n l'opportunity láti rí celebrity rí ni? Wọ́n fún yín l'opportunity, ẹ máa misuse ẹ̀.
Ìwọ náà fast fast. Glass cup tá a máa fi mu drink nǹkan.
Next time tó bá pẹ́ tó lọ tó ń bọ̀ yẹn, máa já sí òun àárẹ̀ tí síta. Because it's a privilege bó ń ṣiṣẹ́ nínú ilé mi. Mi ò ń ṣèyàn lásán náà.
Kábíyèsí o, ìrẹ́ lọ́ba táyé ń sáyà, ìrẹ́ lọ́ba tá kò lè rọ̀ lóyè. Kábíyèsí o, kábíyèsí o, àwa máa rí di iṣẹ́ rẹ̀. You are the great and mighty God.
Ọkọ mi, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀?
Láti bí oṣù kan nísìn, mi ò rí ẹ pé ó máa ṣàlùwàlá dépò pé ó máa kírun.
Kí ni mo fẹ́ fi ṣe? Kí ni mo fẹ́ fi ìrun kíkí ṣe sẹ́ẹ̀? Nígbà tí mò ń wo orúkọ lójú méjèèjì, tí mo fẹ́ di star, tí mo fẹ́ dẹ́ntáyé máa mọ̀, mo kírun bíi pé màá kú ni. Mo yan náfìlà lóru bíi wèrè, mo gbàwẹ̀, mo mọ̀ pé tẹ̀sùbá mi gángan tó yìí, bọ̀ mo ti lórúkọ jọ, kí ló tún kù tí mò ń wá? Gbogbo nǹkan tó bá wù mí, òun ni mò ń ṣe. Mò ń gbénú ilé tó wù mí, mò ń sun ibi tó wù mí, mò ń jẹ nǹkan tó wù mí, mò ń wọ nǹkan tó wù mí. Jọ, kí ló tún kù tí mo fẹ́ fàdúrà ṣe? Kò sí mọ́. Ọmọ àwa ni, àwa ti kọjá ẹni tó máa lọ ń gbòòrò tó máa láwọn ò rí kí n má ṣe fíìmù mọ́ tí máa fi kú. Wọn bí anybody dá kí n bọ́ ta kó sọ fáwọn ò rí mi àbáwọn ò mọ̀ mí. Ìwọ náà mọ̀ náà, ojú mi ṣí anything, orúkọ mi ṣí anything, so you know it. Ó yá, sọ fún mi, kí ni mo wá fẹ́ fi ìrun kíkí ṣe? Kí ni mo fẹ́ fẹ́ rí àdúrà ṣe? I'm a legend, a living legend. So kí ló wá ń sọ?
Olúmídé,
Nígbà tí mo ní ìdẹ̀, mò ń pè é lójú méjèèjì, ó dẹ̀ ti dá mi lóhùn. Ẹ jẹ́ kí n fáwọn tí ò tí ì pè, tí ò tí ì dá lóhùn, kí n fún wọn láyè kọ́ pé mẹ́rin kí calls má pọ̀ jù lọ́dọ̀ Ọlọ́run. I mean, ó ti gbé tèmi. I'm gone. Mo ti wà ń bẹ̀. Stop it. Má ẹ bá sọ yẹn fún mi mọ́.
Ok, èmi fẹ́ lọ ṣàlùwàlá torí mo fẹ́ kírun.
Ìwọ ní ìdẹ̀ kí n má lọ decide pé mo fẹ́ fẹ́ lómi lẹ́yìn ẹ̀. Ìwọ yìí ń gẹ̀ kúrò lè má bẹ̀rẹ̀ Ọlọ́run má lọ change mind mi pé mo fẹ́ mọ́ bá lè yọkàn torí orúkọ mo lè kó mo sì approve ẹ̀. Oh, Mr. Bayo Tijani. Ṣé wà okay? All right. Ẹ ti débẹ̀. Okay, ṣé wàá rí láti ibi tí ẹ wà yẹn? Anybody tẹ bá ti rí, kó jẹ́ ajá àbí ẹran, kò báyìí, yes, anybody, ẹ kàn sọ fún wọn yìí pé ilé Olúmídé Ògúndé Ògògó lẹ̀ ń lọ. Ah, that's all. Kò sí ẹni tí ò bá mọ bíbà ẹ, á jẹ́ pé ó ṣẹ̀ dé àdúgbò ilé nìyí. Kó jẹ́ ẹni tó kó dé lánàá, ó ti mọ lé mi. Yeah. Ah, yeah. Ẹ ṣe. Okay, mama expecting. Yeah.
Olúmídé, má sọ fún mi pé o ti fẹ́ lọ sí location báyìí o. Eh? Ó ti wà pẹ̀lú wa láti jọ, inú wa ń dùn, aráyè sọ̀rọ̀ like one very happy family.
Babes, kò ń ṣẹjọ́ èmi náà. Ok, ṣé kí n sọ tòótọ́ fún ẹ? Ah, tó bá fi dídá èmi gan, mo ready àti ṣiṣẹ́ in the next one year. Nítorí pé èyí tí mo ti ṣe sílẹ̀ wọn bí àwọn ọ̀dàkọ̀ wò in the next 5 years. Ṣùgbọ́n èmi ló fẹ́ rí. Èmi ló fẹ́ wò. Gbogbo films tí n bá ti sí wọn lọ ń kan, wọ́n sọnù ni wọ́n ní kò dùn. Kí ni mo wá fẹ́ bọ́ lọ́wọ́ fà? Wọ́n máa ń sunkún bẹ̀ mí ṣá. Báyọ̀ Tìjání tó ń bọ̀ ìyá àgbà director ni, ó ń sunkún bẹ̀bẹ̀ ni. Mo dẹ̀ ti sọ fún pé one day pé 800,000 ni, ó ní kí n jọ wọn ò mind. I mean, kí ló tún kù?
A dúpẹ́ fọlọ́run.
Yeah, ọ̀rọ̀ Ọlọ́run kọ́, mo ti wà ń bẹ̀ ni. Ẹ̀wọ̀n bí ìyá alájà anybody tó lè gbé mi kúrò ń bẹ̀. Ìyẹn sure. Ah, ìyẹn ti kú ológun, ó dẹ̀ ti kú ntọ́lọ́hún, mo ti wà ń bẹ̀ ni. Ah, excuse me. Hello? Ẹ ti yà ń bẹ̀. Ok, ẹ máa bọ̀ straight down. Ẹ má jẹ́ kí n fi gbéraga sí. Ẹ màá jáde, màá pàdé yín. Ẹ tọ́ra gba director lẹ́yìn náà. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. All right, yeah. Mo ń bọ̀ dẹ̀ jẹ́ n sáré yẹn. You want to play game on my phone again? It's okay. Mo ń bọ̀ jáde. Okele! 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 Ó ń sùn ni. Tí géètì àwọn èèyàn wà mí bọ̀. Mr. Bayo Tijani, Kẹ́mi Korede. Ṣé wàá okay? Ṣé kò stressful jù fún yín láti get bí báyìí ṣá?
Not at all.
Ah, that's good. Ẹ pẹ̀lẹ́. Torí tí náà mo ṣe wá ń ta.
Oh, ẹ̀yin ni Mr. Ogunran wa kẹwàá mú ọ wá bí?
Ẹ má bínú, àbẹ́yìn ni PA wọn.
Kí ló ń ṣe yín now? Ah, I know you to be a director and I know you to be a producer, Kẹ́mi. So, kí wá ní drama tẹ́ fẹ́ máa act fún mi, ẹ fẹ́ máa ṣe tíátà fún ní tíátà, àbí? Ẹ jọ̀ọ́ ẹ wọlé jàre. This is my house.
Are you joking? Ṣé ìbejì lògógó ni? Tọ́wọ́ yẹn jẹ́ ìbejì gan ẹ̀jọ̀ra yín náà.
Ẹ stop ẹ jàre. Okay, oh, ẹ ti ro ní tíátà pín pé wọn lè kọ́ relay. For your information, ẹyọ kan nú àwọn lé mi lélẹ̀. Mo ní méjì irú ẹ̀ ní Ìlọrin, ìlú àlàáfíà. Mo ní méjì ń bẹ. Mo ní kan ní Ìbàdàn. Mo ní l'Ékòó sí bíi méjì sí. So we are good. Kí ló ń ṣe yín? Ẹ wọlé mẹ́.
Ṣé ìbejì ògógó ni?
Báyọ̀ Tìjání director, Kẹ́mi producer. Èmi tẹ wá wá lélẹ́yìí. Are you guys okay? Ẹ mú nǹkan kẹ́ tó débi ni.
Very, very much okay, but ẹ̀yin kọ́.
Ẹ wọlé jàre, this is my house, ẹ wọlé.
Inú ṣe ìṣeré ni. Ẹ̀yin kọ́ là ń
Ẹ̀yin kọ́ là ń béèrè.
Ẹ stop it, this is my house jàre.
Jẹ́ n confirm number náà. Ẹnì kan wọ́n fẹ́ kọ́ mi ni.
Shut up, this is my house, jọkọ̀ ìṣonúlé.
Bí a jẹ́ kí n lọ confirm ní ilé ẹni lẹ́kùn.
Ẹ wà ókè ṣá. Kí ló ṣe yín náà? Ókèlè! Ókèlè! Sílẹ̀kùn jáde.
Mr. Bayo Tijani.
Báwo ni?
Kékeré.
Báwo ni?
Mo mọ ẹ dáadáa.
Thank you, ṣe gan. Jọ Mr. Ogunlabere.
Ah, wọ́n ti jáde ṣùgbọ́n madam ó wà nílé. Ṣùgbọ́n madam ó wà nílé.
Ó ya wèrè ni. Ibo mo jáde lọ, èmi kọ́ leléyìí.
Ṣé ẹjọ́ wà ní?
You don't know him.
Ah, ẹ̀yin ẹ wọlé, ẹ wọlé.
Kele. Are you okay?
Ẹ wọlé.
Mr. Banjo.
Ọkùnrin yẹn jọ mo ní kí mi ò mọ̀ yín rí.
Kí ló dà ipò ti ṣí èrè àbí?
Ẹ̀mí.
Ó dà ipò ya wèrè. Èmi ní sọ́mọ̀ mi.
Ní sọ́sọ́ kìíní.
Ó dà ipò ìkan ṣe ẹ.
Iná.
Ó ya wèrè ni. O ṣe ń ṣe ni.
Kabari mari. Èmi ò mẹ́rin ó gbà mí ní etí. Èmi aṣọ Haúsá fún ẹ lónìí.
Ẹ máa mú sọ ọ̀rọ̀ àgbẹ̀ àgbò yìí o.
Olórí burúkú ni ó máa ń jà ìlànà.
Ah, Mr. Bayo Tijani, ah, mo wà pa, ṣàlàfíà lọ wà.
Àdúgbò náà.
Inú mi dùn láti rí yín.
Inú mi láti rí sí ma.
I'm so happy.
Thank you very much, ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Ah, nice to see you. Good afternoon, ma. Hey, mo wo fíìmù yìí kan recently. Ah, kí ló orúkọ ẹ o? Ẹni ọ̀wọ̀. Ah, movie yẹn máa dùn o. Mr. Bayo, I give it to you. Ẹ try gan, movie yẹn wà so interesting.
Thank you very much, ma. Ọlá yín ọlọ́lọ́run la fi ń ṣe.
Ọlá Ọlọ́run ni. Ó dẹ̀ kọ́ wa lọ́gbọ́n tó pọ̀ gan.
Ọlọ́lọ́run kọ́ lẹ́yìn òwú wa. Yes, ma.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run máa fún yín lágbára sí láti máa kọ̀ mí. Ẹ ṣé, inú mi dẹ̀ dùn pé ọkọ mi fẹ́ wà ní movie yìí.
Inú àwọn náà dùn pé ọkọ rẹ̀ láti bá a ṣiṣẹ́. Oh, producer mi nìyí. Kẹ́mi Kórèdé lórúkọ wọn. Kẹ́mi Kórèdé.
Oh, ah, nice to meet you, ma. Ẹ rọra ma, ẹ ṣé pé ẹ fẹ́ lu ọkọ mi ma. Ẹ pẹ̀lẹ́. Ah, ẹ̀yin dẹ̀ náà lọ mú níta o, ẹ rí wọn ni.
No, security la rí, ó sọ pé wọ́n lọ mẹ́nìkan bọ̀kọ̀ mi ò ṣọ́pàá wà ní tó ráàrin wọn.
Ah, ibà mo wà bí màá tán receive call yín tán ní àwọn fẹ́ lọ mú yín níta.
Bí a mí sára nìyẹn o.
Ó lè jà mí sára wa, àmọ́ bóyá ẹ bá wa pè wọ́n. So wọ́n lè mọ̀ pa ti wà nílé.
Oh my God, nígbà tó ń lọ ló fún ọmọ ẹ̀ ní fóònù pé kó máa fi play game. That's the only phone tó dẹ̀ ní. Ẹ̀gbọ́n má wọrí máa tó di.
Because a fẹ́ lọ sí àwọn one or two places láti lọ fún àwọn èèyàn ní ìwé eré tá a fẹ́ fi ṣe iṣẹ́ iná ni.
Ẹ má bínú máa tó di. Ẹ̀yin náà mọ bí àwọn celebrity ṣe rí. Nítorí ẹ̀ kò kí ń fẹ́ jáde nílé rárá. Mo ṣàkè bó ṣe lọ ń sìn, àwọn tó fẹ́ ya fọ́tò, tó fẹ́ gba autograph ẹ̀, tó fẹ́ gba phone number ẹ̀, tó fẹ́ invite ẹ̀ fún lunch, gbogbo ẹ̀ ló máa ṣe níta báyìí. Ẹ́
Ayé àwọn celebrity nìyẹn.
ó máa tó dé ṣẹ̀gbọ́n.
Ìràwọ̀ òde ní wálẹ̀.
Àmì ò ẹ ṣe o. Wọn ò ní pẹ́ dé. Tí yín náà ṣe lọ, wọ́n máa tó dé. Bọ̀ ẹ jẹ́ kí n entertain nǹkan tó dé. Ẹ Táwà.
Ókè ló já wèrè ni.
Ah, mi á faru.
Mi á bá lu ilé ẹ̀ bá la bá bá ẹ̀.
Hey.
Sọ kí bẹ́ẹ̀ ló lé mi lẹ́ẹ̀kan. Ó ya wèrè ni nínú ilé mi.
Wá wá wá
Wọ́n ṣe pọ̀. Mo dáràn. Òkèlè sọ mú nǹkan ni.
wá, èmi ti pẹ́ nílẹ̀ Yorùbá, mo ti di Yorùbá fa. Kẹsẹ́ gẹ̀rẹ́ káwọn tí wọ́n bọ̀ kiri.
Òkèlè sọ mú nǹkan nítorí Ọlọ́run.
Ah, ẹ ní iná sọ yóò
Nínú ilé mi. Ẹ wá farabalẹ̀. Lórí burúkú lélẹ̀ nínú ilé mi. Babes, sweetie, àbẹ̀lẹ̀ yìí.
wá ina sọ ina sọ.
Màá dáràn.
Kai kai kai
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ jàre mọ́ méjèèjì, ẹ pẹ̀lẹ́. Ṣé pé lórí burúkú lókèlè? Ṣé pé òkèlè ó máa ya wèrè lọ́jọ́ ayé ẹ̀ ni? Ní ẹni tí mo gbà sí ẹnu gate. Kó tún máa tì mí padà kó máa sọ pé èmi ò ní inú ilé tí mo fẹ́ wọ̀. Imagine lórí pé mo kọ̀ jáde síta, àwọn tó ń wá mi bọ̀ kí n receive wọn o, òkèlè ò dẹ̀ jẹ́ n wọlé mọ́ṣá. Ṣé pé mo rí pé sense wà nù pé yín choose láti má gba gate man ṣá? Ṣé pé lórí burúkú ni?
Ẹ̀ǹkú ẹ ní sùúrù, a ní kẹ́ ní sùúrù, ẹ farabalẹ̀ ká lè mọ ibi tá a ti máa help situation yín. Ah, ah, ẹ ti bókèlè, ẹ ti ṣépè fún, ẹ ti wọ́n lépè kó kàn mí, ẹ tún wá bọ̀, ẹ tún ń ta bá mi pé mi ìrówó gba gate man, ṣé yìí nílé lórí ni?
Títa ní ń béèrè báyìí, ẹ stop ẹ jàre.
Ẹ stop ẹ. Ah, mo ń fẹjọ́ Òkèlè sùn yín, ẹ ń sọ pé ta ni mò ń béèrè? Ah, tí mo gbé ẹgbẹ́ yín bìbà yìí, èmi? Ah, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má bá wọn plan o. Tó bá yẹ pé prank tí gbogbo wọn ń try láti play àti Òkèlè àti gbogbo wọn, ó máa upset mi gan. Ẹ má bá wọn plan, mi ò fẹ́, mi ò fẹ́. Ṣó ti yé yín sìn? Ẹ má bá wọn plan, ẹ má bá wọn plan. Mo respect, mo fi yín sí pọ̀ ọ̀wọ̀. Ẹ dúró ń bẹ̀ o, ẹ dúró ń bẹ̀.
Ẹ̀yin wo?
Ẹ mọ̀ mí ni.
Mi ti get kí gangan ló ṣẹlẹ̀, ìta gangan lẹ̀ ń béèrè.
Ṣé ẹ mọ̀ mí ni?
Ta ni yín?
Ah, Olúmídé Ògúndé ló wà wájú yín náà.
Aspiring actor Olúmídé Ògúndé kọ́, Olúmídé Bákàrè ní. Kí ló ṣe yín tẹ̀ ń ṣe báyìí? Bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ sáré wọlé lẹ́ẹ̀kan tẹ̀ ń sọ pé kinní kan tẹ̀ ń mú Òkèlè lépè, mo ti mọ̀ ẹ̀pọ́n ti get yín. Bí tẹ̀ tí wọ́n sáré ta bá mi pé mi ò rówó gba gate man, bẹ́ẹ̀ mo ti mọ̀ ẹ̀pọ́n ti get yín final final. Ẹ̀ tún wá wíta wìtọ́ ṣẹ̀ tún lẹ́yìn Olúmídé Ògúndé ọ̀nkú.
Ẹ jọ, ẹ mọ ẹni tó gba Best of Nollywood Award, Best Actor 2014, ṣé mọ ẹni tó gbà?
Ògògó ló gbà.
Kò ní bàjẹ́ fún yín láíláí.
Àmín.
Fantastic. Ẹ mọ ẹni tó gba City People Awards Best Actor 2016?
Mr. Olúmídé neighbor mi ló gbà.
Beautiful. Abe Awards ní Amẹ́ríkà, nígbà tí mo gbà dé, mo celebrate. Ẹ rántí abẹ́ ẹ rántí?
Àwọn náà ló gbà.
Mo tún gba award méjì papọ̀ lẹ́ẹ̀kan náà, best producer and best actor. Mi ò ń ṣe wèrè, Ọlọ́run ló fi rán mi, mo dẹ̀ mọ́ṣẹ́ yìí ni. Ṣó ti yé yín sìn? Ẹ mọ̀ àbẹ́ ẹ̀ mọ̀?
Àwọn náà ló gbà.
I'm right before you now. Kí ló ṣe yín?
Ọkọ ẹ̀yin kọ́. Ọkọ yẹn máa ṣe báyìí. Ah, ah. Ṣé ní pípẹ́ fẹ́ blow, gbogbo náà la fẹ́ dàbí Mr. Olúmídé. Má nìyẹn blow jù. Gbogbo everywhere ló ti blow káàkiri. Bó títí tí yóò tí ì dé. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ gan mọ́ transformer náà, wọ́n ti gan mọ́ transformer, wọ́n ti blow. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ gan mọ́ transformer ní ẹ̀yìn tí ì blow kò gbaná. Ah, ah.
Mọ́mí jẹ́jẹ́.
Ọ̀nkú, ìtumọ̀ orúkọ mi ẹ ti informant yín ń ṣiṣẹ́ gan. Ẹ mọ̀ nǹkan sẹ́mi pẹ́ tó pé mi rówó gba gateman lẹ́ẹ̀kan so tó a máa ṣẹlẹ̀ ní kò sẹ́ni tí ó máa lè rescue mi. Ẹ mọ ẹ̀yin lè Olúmídé àbí?
Ẹ jọ, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Please tell me.
Ẹ̀yin gangan ni neighbor mi.
Yes!
Ẹ gba press
Èmi Ògògó ọmọ kúlódò, this is me.
Ok, ẹ mọ̀ nǹkan, ẹ̀yin ti gan mọ́ transformer, ẹ̀ tí blow, ẹ ṣẹ̀ máa blow ni. Ẹ̀yin ẹ dúró de time, ẹ dúró báyìí, ẹ má lọ o. Ṣe bẹ́ẹ̀ lọ Olúmídé àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ dúró, ẹ dúró, ọ ń bọ̀. Ẹ má lọ o. Tẹ bá dẹ̀ máa lọ, ẹ padà lọ sọ́dọ̀, ẹ má gbọ̀nà bí ọ̀nà báyìí ní kẹgbà. Olúmídé, kí ẹ kúrúkọ yìí.
Ah. Mọ́mí jẹ́jẹ́.
Ẹ máa blow. Ẹ bá ìtẹ́ta máa fi yóò di transformer, ẹ máa blow. Ẹ kàn má ju kò tí ì tó time yìí, mò ń bọ̀, ẹ ní sùúrù.
Ah. What's happening? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń sìn? Ah. Irú plan òṣìwò lélẹ̀, irú eré òṣìwò ló ń bá mi ṣe yìí náà?
Okele. Okele.
Naam. Mọ́mì.
Báwo ni? Níbo ni ọkọ mi gbà lọ? Àti bíi 30 minutes ó ti kúrò nínú ilé mi ìdẹ̀rí.
Wọ́n ní àwọn ń jáde, àwọn fẹ́ lọ mú àwọn àlejò. Àwọn àlejò sì wọlé. Èmi ò rí ọkọ yín o.
Ẹ nà, àwọn àlejò ti wà nínú ilé ń sè, ó ti tó bí one hour, kò dẹ̀ tí ì dé.
Èmi ò rí ọ̀gá. Èmi rò pé wọ́n ti wọlé, mi ò tẹ́ rí wọn.
Irú ìrìn wo lélẹ̀ báyìí? Ó dáa, lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ tó wà ní níbọ̀ wa yẹn, lọ bèrè bóyá wọ́n wà ń bẹ̀.
Ṣé ìyá gan ṣe?
Ẹ̀hẹ́n, tí ò bá wá rí ń bẹ̀, lọ sí ọ̀dọ̀ àwọn security.
Ìyá kùn.
Kò béèrè pé security.
Ok.
Kò béèrè pé bóyá bí oná gbà kò lè lọ débi tí òun bá mọ̀ pọ̀ máa ń ṣeré lọ bá mi wá lọ síbẹ̀. Ah, this is taking forever.
Ẹ̀yin guys, kí ló ń ṣẹlẹ̀?
Nílẹ̀ ọmọ olóore ọwọ́ tó sọ lọ́wọ́ lẹ́yìn ẹ̀ lẹ́yìn ọmọ kò sọ ọmọ ìyá mi. Ó dàgẹ́ ń já ibi tí mi láìkì ẹ̀ dé. Tí bá kọ̀ lọ wo múfì tó sí inú ẹ̀ tí ò ń ṣe tiẹ̀ lásán àbí ọkọ̀ future ẹnu ẹ̀. Ó dà tí bá kọ̀ mú bàjẹ́ bá fi sínú CD àti DVD ọlọ tó bá lọ 1 minute tó try ni ó máa blow ni bọ̀bọ̀, ó máa blow ni àwọn tó sọ lélẹ̀.
Ọlọ́run ṣé anáyé ṣe bóyá sọ ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí ṣé ibi tèmi la ẹ dé tí mo kó ẹ̀jẹ̀ tí mo gún ẹ mú sórí kápọ́n legalize gay Nàìjíríà, Ọlọ́run á fẹ́ ní ṣáwá ní táwọn ọ̀bọ yẹn ń lè ní fẹ́ ọ̀dà Ọlọ́run á yọ bàbá.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni òyà ṣe fún wa bóyá máa ń ṣe kò ní tán bẹ́ẹ̀, ó ti yẹ ẹ.
Ah ah, ẹ̀yin guys, ṣé bígbà tí mò ń jáde lọ láàárọ̀ yìí mo ṣe fún yín ní nǹkan kan náà?
Àlàyé kúrò lórí ẹ̀yìn ò mátà náà, ó ti ojoojúmọ́ ló máa ń pẹ́ lọ́dọ̀ àwọn ọmọ oró ṣé fún wa ṣèmí ló ń sọ, ó ti yẹ ṣèmí àlàyé.
Orin ti tẹ́lẹ̀ nìyẹn.
Àlàyé ó ti pẹ́ náà.
Àbá yẹn ti lọ, yẹn ti lọ, ọ̀nà yẹn ti jì.
Ṣèmí
Àárọ̀ sọ̀sán.
Ẹ tó yẹn ti
Ṣèmí àlàyé ọlọ́rọ̀ ni wọ́n ó lẹ́nu tiẹ̀.
Orí ẹ̀ dúró síbẹ̀, ó dúró.
Àbá
Wọ́n ṣàtò olóòrùn.
Ṣẹ̀mí kẹ̀.
Ẹ bí ẹ pẹjọ ní problem kan láàrin ara yín.
Jẹ́jẹ́ tèmi lèmi ń lọ. Nígbà tó lọ́run ti ṣèmí star mi ìràn yàrá yẹ anybody.
Má lọ jẹ́jẹ́ mọ́ látẹ̀mí lọ kọ́sẹ̀ ní tì tó bá wù ẹ́ láàrin àwọn tẹ̀jọ́ ń ṣe múfì yẹn náà, kò sẹ́ tó ṣẹ̀ tó kò fẹ́ nà.
Jẹ́ kó mọ̀.
Ó dà ọmọ nǹkan tó bá ṣe ọmọ nǹkan tó ló ti láwà lẹ́yìn. Adé ò lè jà ní oní àbúrò tó gbójú sórí.
Bẹ́ẹ̀ ni
Kọjá pàrọ̀ mọ́ ọ̀pọ̀ ṣe kábẹ́ kábẹ́ gbá ọ yóò
Bàbá ṣe tọ́kọ náà mọ̀ ọmọ, ó ti yí ẹ ọmọ ìyá mi.
Ẹ yá, ẹ jẹ́ kí n má parọ́ fún yín, mo tún kọ́ acting lára.
Àlàyé.
Aha, ayé òkèlè ti bàjẹ́ lẹ́nu, ayé ẹ̀ ti bàjẹ́. Àsìkò táwọn boys máa ṣiṣẹ́ fún mi lóde yìí, gbogbo owó tí mo ti ń fún wọn látijọ́ tó ti ń béèrè pé ṣé yóò ṣẹ̀mí tókèlè ti tán, ayé ẹ̀ ló ti finish lẹ́nu. Ah, swandy ni. Hey, ẹ̀yin guys, ẹ jẹ́ wa, ẹ wá. Ẹ̀yin guys, ṣe wà pa ewu lẹ ṣe. Ẹ̀yin guys. Ẹ̀yin guys. Okay, anyway, ẹ jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé wọn kó lórí burúkú lókèlè ṣá? Òkèlè tèmi ń sanwó oṣù fún gate man mi, ṣé wọn pé bàbá ṣí ere ni? Kókèlè sí gate fún mi, mo jáde, àwọn tó ń wá mi bọ̀ kí n mú wọn wọlé. Ṣé yẹn sìn? Mo dẹ̀ mú àwọn yẹn bó ṣe dẹ́nu ọ̀nà, òkèlè jẹ́ ká àlejò wọlé, èmi tí mo nílé ó tì mí síta. Mo ní à, òkèlè ó ń ṣí ere ni. Ó bí mi inú débi pé mo kó gbà tí fún un. Ṣé mo nẹ́sìn tí òkèlè ṣe? Òkèlè mìgáàdì tèmi tí mo gbà síṣẹ́, nẹ́sìn tó ṣe ni pé ó yọ àdá. Òkèlè mà lé mi nì. Ah, mo ní ó dà ipá yí òkèlè ti bàjẹ́. Mo move lọ sọ́dọ̀ níbọ̀ àyẹn tó jẹ́ mọ̀mí jẹ́jẹ́, mọ̀mí jẹ́jẹ́, ẹ̀yìn tèmi ṣé wàá òkè. Òkèlè gate man mi tẹ́ máa ń sọ pé ọmọ dáadáa wọn, ṣé mo kó ti yí lórí, ṣáṣẹ mo kó ṣí èrè. Òkèlè tẹ́ ń sọ yìí, ó lé mi kúrò nílé ni, ó yọ àdá sí mi ni. Ah, mọ̀mí jẹ́jẹ́ wa ni, ah, kí ló ń ṣe mí, ta lè mi? Ah, kémi kúrò nínú ilé àwọn, èmi bú àwọn pé àwọn olówó táwọn máa fi gba gate man mi ní. Ah, kí ni mò ń sọ, kí lẹ̀ ń sọ yìí? Mọ̀mí jẹ́jẹ́ work out ní ṣá. Wọn á ní òkè, ó dàbí pé àsìkò tó tó kèlè máa jẹ́ bá báyà. Ṣó yẹ yín? Gbogbo owó tí mo ti ń fún yín látijọ́ yìí, mo fẹ́ kó ṣiṣẹ́. Ẹ bá mi nà òkèlè bí wèrè, ẹ nà kó jẹ́ pé kémi fúnra mi rí kí n má dààmú mọ́ ẹnì ṣó.
Èmi àbọ̀.
Bóyá òun àbí.
Kí ló ń ṣe yín náà? Ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀.
Jọ má bínú jàre, kí náà kọ sẹ́yìn aṣọ yìí?
Ó plain àwọn kankan sí.
Kò gbọ́dọ̀ plain, ó ṣe máa plain nígbà tó jó orí ẹ̀yìn ẹ̀ tọkọ Mayweather síbẹ̀ tó fi lè wá bá mi pé kí wọ́n lọ bẹ́ẹ̀ dọ̀. Bọ́bọ́ mi kì í láìkí irú àwọn nǹkan báyìí láìfẹ́ ni nà ọ́ bọ̀bọ́ má máa ṣe báyìí, gbé bùkátà kí n gbé tèmi nà ọ́, kí ló dé?
Ẹ̀yin guys, ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀. Ṣé ẹ mẹ́rin tó wà wájú yín ni?
Anayi o, tó bá wò dáadáa, o rẹ gbọ́n yìí ni.
Àwọn
Àwọn ní nà.
Ẹ̀hẹ́n, wọ́n ti dá mi mọ̀. Kí ló ṣe yín tẹ́lẹ̀?
Ó mọ wọn kọ bọ̀dá àná láyé ìgbà yẹn táwọn yàrá yàwá grandfather tó ná yẹn, àwọn lọ́ọ̀yà síbẹ̀ náà.
Ọmọ ya láàrin èmi àti ẹ má dà mí lórí ìlú o. Èmi mọ tí mi ń ṣe, mi ń ṣòpònú o, mi kì í ṣòpònú, àgbàlagbà lèmi náà o. Báwo ló ṣe máa yàyàn sínú nǹkan tó ní lè sọ yìí tó ń sọ fún mi, kọ́bọ̀ àtijọ́ àbí tuntun?
First kọ́bọ̀. First tó bá rí wàá rí pé bọ́ ṣe wọ short nika náà rí àwọn ní ala.
Ah,
Àwọn onífẹ́ wọ short nika fáwọn ni.
Mi ìwò yín láti ibi ẹgbẹ́ ni o, Mr. Kọ́bọ̀ ẹ̀pẹ̀lẹ̀.
Ẹ stop ẹ jọ, kọ́bọ̀ bíi ti báwo? Ah, Olúmídé Ògúndé Ògògó ló wà wájú yín náà. Kí ló ṣe yín?
Wà ṣó ń bẹ ni, ṣé wọ́n ń bálayé jorúkọ jẹ́ ni àbí wá impersonate?
Shut up, shut up, you are very stupid. Ìwọ ọkùnrin kan kúkúrú bí èṣù yìí, tó bá tún sọ nǹkan mi máa yọ bàtà máa fi fọ́ etí ẹ. Èmi impersonate, kí ni mí nìyẹn?
Àdá ló ń so stupid, shut up. Ìwọ náà dẹ̀ dákẹ́. Ọmọ ìyá mi má da ló ń jàre, ní sùúrù ní.
That's okay jàre, that's okay.
Ìwọ náà shut up, dáàdì yín ló ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ wá dín pẹ̀lú òkèlè fún mi.
Gẹ́gẹ́ bó ṣe sọ, ògògó ní ìwọ àbí? Ó ti yí ẹ.
Kí ló tó wá ń ṣe àwàdà yín lé tẹ́lẹ̀ náà?
Ẹ ò lè parọ́, ọmọ ìyá mi, ògògó ni ẹ. Sọ arógògó tí wọ́n sọ yóò láwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tá a sọ fún Tá a dẹ̀ ti sì dúró lórí ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ pé àlàyé tiwa ni tó dẹ̀ jẹ́ wọ ni. Àwa ti sọ fún pé njọ́ tẹ́nibodì bá ti ṣẹ̀ kókò wá kó jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ straight. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Mo ní mo ṣe wá pé kẹ́ bá ń dín pẹ̀lú kéde.
Ọlọ́run tí wàá fẹ́ ṣe, ó tún wá gbóúnjẹ yẹn, ó gbé wá bá wa alábẹ́tẹ̀ wá ní zone wa.
Kò tiẹ̀ Ọlọ́run Òṣogbo lọ ṣẹ́ mọ́ àwa lọ.
Wàhálà.
Pèsè wáyé tó mú tó jẹ́ ká tsọ bẹ́ẹ̀ fún yẹn gangan, òun gangan la gán fẹ́ fi tsọ bẹ́ẹ̀ fún wọn náà. Bọ̀bọ̀ tí ògògó gangan bá dé, ọmọ ìyá tí ògògó gangan bá dé, tàbá ṣe tán pẹ̀lú ẹ̀, ó máa lóhun òràn wa.
Ọmọ ayé.
Ẹ bó wo.
Actually, ènìyàn kan ti bá mi lọ wo ibi tí wọ́n wà, ó ti fẹ́ bá mi pè wọ́n wá. Ẹ má worry, ẹ máa tó dé.
Madam, it is obvious ọkọ ìfẹ́ bá ṣiṣẹ́, ọ̀fẹ́ bá ṣiṣẹ́. Inú ẹ̀kọ́ ní kò rí bẹ́ẹ̀ ni bó ṣe di ọ̀rẹ́ time náà nìyẹn. Tó post wa títí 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 dáìmì tó láwọn ò lè ṣe mọ́. Àìwò eléyìí ti sún mi bẹ́ẹ̀ ká máa lọ.
Jọ̀ọ́, director, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Hey, madam, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí ọkọ yín bá fẹ́ ₦200,000 extra, máa bá wọn fi sí, á jẹ́ ₦1 million. Ẹ jọ̀ọ́, director, ẹ ní sùúrù. Ṣé ti gbọ́?
Ó ti yé mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jẹ́ kó wọ́n bá mi ṣiṣẹ́. Mo ní àwọn actor tí mo lè lò bóyá tí ayé bá nífẹ̀ẹ́, tí gbogbo èèyàn nífẹ̀ẹ́, n tó ń ṣe mí nìyẹn.
Kẹ́mi, Kẹ́mi, kí tó ìbírí máa ń ṣe báyìí?
Má ti dìde ti pẹ́. Sá, sá.
Àti ìkẹsẹ̀ kan ọmọ odò ọ̀ní tí ń fà táwọn kí méjì sí kọ́ àti bẹ̀rẹ̀ ṣe òfin fún wa lábàá. Mo ti gbọ́, wo ó máa bẹ́tà ká gẹ̀tẹ̀ dì mí lè dáhùn iṣẹ́ yìí náà, ó máa ní mí lára náà.
Ẹ director, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ take it easy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wo, tí ò bá fẹ́ ṣe iṣẹ́ yìí, kò ní ní kẹ́ wá bá òun nílé. Torí mi ti ẹ̀rí eléyìí rí. Wọn wá bá nílé, kò sẹ́ni bòdè tó ti wá bá nílé fún pé iṣẹ́ rí. Ọ́fíìsì náà ti máa lọ ń bá. Gbogbo tó ń bá yín sọ̀rọ̀ lórí fóònù, mo rí ìfẹ́ tó ní sí yín ló ṣe invite yín pé kẹ́ wá sílé òun. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọkọ mi ò kì í ṣèyàn bẹ́ẹ̀. Àmọ́ mo ṣọ́ọ̀pù ká tó rí 10 minutes, ó máa wọlé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú ṣẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan? Ṣé mo ti kú ni? Àbí ghost ni mí ni? Àwọn èèyàn kan tí ẹ̀ dá mi mọ̀ mọ́. Mo ẹ má jẹ́ kí n ṣàgbákò ayé mi. Lórí pé mo kọ̀ bọ́ síta kí n bá àwọn àlejò tó ń béèrè mi, àwọn àlejò gan ò dá mi mọ̀. Òkèlè gan ò dá mi mọ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan? Kí ni nǹkan tó ń ṣe mí gangan pàápàá? Ẹjọ́ tó bá jẹ́ pé mo tiẹ̀ kú, ta ló pa mí? Ṣé bí èèyàn kó kú nìyẹn ni? Mi mú fóònù jáde nílé, kò sówó kankan lọ́wọ́ mi. Nọ́mbà ìyàwó mi nìkan tí mo mọ̀ lórí, ó ṣe change fóònù ẹ ni.
Apple.
Ẹ̀gbọ́n, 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 ẹ̀gbọ́n. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ mọ Olúmídé Ògúndé? Tó máa ń ṣe fíìmù.
Kí ẹ̀ pè ní Ògògó.
Ògògó, very good. Ẹ mọ̀.
Ọ̀nìyàn rẹ̀ ní star bíi Ronaldo.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Ó ti kú.
Níbo?
Mo ní ṣé ó ti kú ni?
Sọ̀rọ̀ fẹ́ gbájé ní ni. Níbo ló ti kú?
Ẹ ní sùúrù, wọ́n bí yín ni.
Sáré apárí. Àgbà mi. Níbo? Àgbà àyàwó Ògògó ni ọ.
Ẹ wá.
Ọjọ́ mi kọ́ mú ìpàdé wá mi lọ yìí. Sọ̀rọ̀ fẹ́ gbájé ní ọ. Ògògó ti kú ọ. Ògògó ni ọ.
Ẹ káàsán sá. Ẹ jọ̀ọ́, ṣé Mr. Ọdún Adékọ́lá ni mo bá sọ̀rọ̀? Ìyàwó Olúmídé Ògúndé ni. Ẹ káàsán sá. Ẹ kújọ́ mẹ́ta. A dúpẹ́ fọ́lọ́run, àlàáfíà la wà. Ẹ jọ̀ọ́ sá, mi mọ̀ bóyá ẹ̀yin àtọkọ mi jọ wà papọ̀ ni. Ó ti kúrò látàárọ̀, mi ò rí, and I'm so worried. Ah. No, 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 no. Ó dà sá. Kò mú fóònù ẹ̀ kúrò nílé, fóònù ẹ̀ wà nílé. Ó dà sá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ máa get back sí nǹkan tó bá ṣẹlẹ̀ sá. Ẹ ṣé sá. Ah, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé Uncle Múyìwá Adémọ́lá nìyẹn? Ẹ káàsán sá. Ẹ a dúpẹ́ fọ́lọ́run. Ìyàwó Olúmídé Ògúndé ni. Yes sir.
Adúpẹ́ sà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè bóyá ọkọ mi wà lọ́dọ̀ yín ni. No, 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 kò sí nǹkan kan. Ó jáde látàárọ̀ ni, kò dẹ̀ tíì dé, and I'm so worried. Ah, okay sir. Lágbára Ọlọ́run sir. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ take care. Hey, God. Hello? Please, is that Yomi Fash-Lanso? Olumide Ogunde's wife.
Ẹ kú kalẹ̀ sà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pọ̀ gàdá yín dúró látàárọ̀. Ẹ jọ̀ọ́ sà, ó wù mí kí mi náà máa ṣe é.
Ẹ máa ṣe, mo bẹ̀ jà tẹ́lẹ̀ ni. Ah, rubbish.
Ẹ má bínú, ibo gan ni gangan ni rehearsal ground yín wà?
Mọ́ṣúárì ni, kó ló bá wò pé ẹgbẹ́ mẹ́ jọ́kí ni tiẹ̀ gan lọ, ó yà wẹ̀rẹ̀ ni. Ah, kí ló fún ibùkún yìí náà? Àgbà mí náà, ó yà jọ́kí ilé lẹ́sẹ̀ kan tèmi.
Ẹ má bínú.
Ah, kò dáràn. Ṣé o lọ bá wò kú nìkan wá wọ́n ṣọlájú lọ́rùn ni? Ta ni wọ́n gàn? Ta ni ẹnu lé lọ? Who be you?
Ọmọ ọ̀dọ̀.
Èmi ọ̀rọ̀ èmi lọ́wọ́ tọ́jú, èmi lọ́wọ́ tó tọ́jú nínú ilé. Ah, kò dáràn. I have to leave. Ṣé o tó lọ́lọ́? Ṣé o ní kò báyìí? Ṣé o sọ̀tà àbá? Ṣé o star? Ṣé o star? Ọ̀, orí burúkú ló mú director tó ní tẹ̀lé producer wa star lọlé. Mo ti gbàṣẹ ps, mo ti kọjá ìra mi.
Irú ilé ò ṣẹlẹ̀ rí.
Ah, ó ti ṣẹlẹ̀ already. Ah, orí burúkú ni o.
Ẹ wò, ẹ dákun, ẹ jọ̀ọ́ sà, ẹ kàn fún mi ní nọ́mbà yín, máa pè yín.
Woman, kí ló ṣẹlẹ̀?
Dábọ̀ ṣù ni ẹ. Má lọ má lọ má jẹ́ wọlé.
Ẹ má bínú. Mo mọ̀ pé inú ti ń bí.
Ah.
Rédèrèdè wo lélẹ̀? Ẹ má bínú ìjọ.
Oh my God.
Director Báyọ̀ Tìjàní ni. Ẹ má Ah, mo rò nǹkan báyìí wọ̀ lọ, àbí kí ni mo ti kóra mi sí báyìí?
Orí ẹ̀ ti dàrú báyọ̀. Yeah. Orí aláìsí ti dàrú.
Ọmọ wa sórí iṣẹ́ ní.
Yeah. Mo kọjá yàrá mi. Finally.
Ah, director mi, ẹ má bínú, irú ò ṣẹlẹ̀ rí.
Yeah. Bóyá ní bá bí ẹnu lè tún bí mi sí.
Ṣé o rí pé ilé ayé wa ti bàjẹ́ báyìí?
Títí ẹ ló bàjẹ́, tèmi ò bàjẹ́.
Ṣé tolúwo tí ìbàjẹ́ báyìí pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ tá àrọ́gà mọ́ yìí?
Kí bá kéde hankali ne, ìwọ ò ní hankali rárá. Wọ́n ní ọ̀gá mix, ṣé ọ̀gá kú nìyẹn?
Àbẹ́ máa gbé olùpọ̀nà tí ń sọ lẹ́nu, àtẹni tó mísì, àtẹni tó kú, kí ló fi yàtọ̀ síra wọn? Wo wọ́n jẹ́ ń tàn ọ́, ọ̀gá tí ikú wọn fẹ́ sọ fún wa nítorí tí wọ́n jẹ́ star.
Wọ́n di dirin ní ìwọ di dirin. Wọ́n ọ̀gá, wọ́n kidnap ọ̀gá ni. Àwọn tó fẹ́ gbowó ló kidnap ọ̀gá. Wọ́n fẹ́ gba 50 million ló jẹ́ ká kidnap ọ̀gá. Ó mọ̀ pé ọ̀gá ní owó, ọ̀gá sì ní orúkọ. Ṣé wọ́n mọ̀? Ọ̀gá ní orúkọ falafala, gbogbo èèyàn ló mọ̀ pé ọ̀gá ní orúkọ. Ẹ ṣé wọ́n mọ̀ ni?
Ajẹ́pọ̀ wà lára wọn. Bẹ́ẹ̀ ni, ó wà lára wọn, tó bá sí lára wọn ni, bóun ló ṣe mọ̀ kó fẹ́ gba 50 million?
Wá, ṣé orí ẹ pé ṣá?
Orí tiẹ̀ ni ò pé, ó wà lára wọn.
Bákìdé kiri kó bọ̀.
Fílẹ̀ tó sọ yìí, ń lọ sínú ilé lọ sọ fún ìyàwó ọ̀gá pò mọ́ ń pa, ó wà lára wọn.
Ṣé o fẹ́ kó bọ̀ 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 mi lọ́wọ́ ni?
Kí ni? Eléyìí ó ti kọ́ bára rẹ.
Ṣé ó yẹ wẹrẹ ni?
Ìwọ gan ya wèrè, yìí sọ fún ìyàwó ọ̀gá rẹ.
Olórí burúkú ni o, kì í ṣe gèdè. Ó ní lakẹ́ bákìdé kiri kó bọ̀.
Òkèlè, ìwọ náà mọ̀ ń pa ẹ̀.
Kì í ṣe gèdè.
Wọ́ mọ̀ wò mí, yìí lọ sọ fún ìyàwó.
Ìzàgé kẹrẹkẹ burúkú kiri ẹ.
Mo rí i pé omi lẹ ti mu látàárọ̀. Wọ́n tẹ̀lé ti dúró láti àárọ̀ títí di ìsinyìí tí mo dẹ̀ mọ̀ pé ọkọ mi máa tó dé. Mo wá rò pé kó má dà pé omi nìkan la fún yín, pé kí n béèrè pé kí lẹ máa jẹ, ṣókèlè ni àbí rice?
Good, good. Madam, regret mo ní láyé mi ni pé nígbà tí mo délé láàárọ̀ yìí, mo mu mi. Mo mu juice tẹ́ gbé fún mi, mo regret ẹ gan. O tún á dì sí ẹni kí ni máa jẹ. Ẹ ṣe lọ gbé túwọ́ àbí fọkọ rẹ kaná. Ẹ ti director alátẹnujẹ. Oh my God. Mo regret action. Mo regret it seriously, like seriously. Mi bá ti lọ kí n má sílẹ̀ pé sílẹ̀ kó má nígbà tó wà lọ tán olè á wọlé ló jẹ́ kí n dúró dè kẹ́ wọlé. Bó ti ṣe tán. Oh, Kẹ́mi Kórèdé, o ti lose battle already. Either kò get ògògó kò lò àbí kò fi mi sílẹ̀. Wàá mú kan náà méjì. I'm off.
Director, ẹ má ṣe bẹ́ẹ̀, Mr.
Ìyàwó ìyàwó àtọ̀, ìyàwó àtọ̀.
Tijani.
Àǹtí Kẹ́mi, ṣé mo pé obìnrin sóbìnrin lèmi àti yín? Inú mi dẹ̀ dùn pé obìnrin tó tẹpá mọ́ṣẹ́ tó dẹ̀ wà hard working ni. Wọ́n máa ń sọ pé bí àwọn director ṣe máa ń ṣe nìyẹn, bí wọ́n ti ní candidate títí wọn. Ẹ wo, ẹ dúró di ọkọ mi, ọkọ mi ní kẹ́ lò ó, kò ní pẹ́ dé, kò ní pẹ́ dé rárá.
My director, dúró dè mí jàre.
Olúmídé fẹ́ lọ. This is turning into something else.
Aṣiwèrè lẹni bá pé Ọlọ́run kò sí. Ọlọ́run ń bẹ, Ọlọ́run yóò máa wà títí ayé.
Èmi náà ni. Kí ni nǹkan tó wá ń ṣẹlẹ̀ sí mi? Why is everybody dá mi mọ̀? Èmi ni kí ni nǹkan tó wá ń ṣẹlẹ̀ gan? What's happening? Ah, why is everybody dá mi mọ̀?
Yes. Kí lẹ̀ ń ṣe bẹ́ẹ̀?
No, mo kọ
Oh, ok, ẹ̀ ń wo sí nọ́mbà ẹ̀ fẹ́ lọ sọ kí àbí?
No, mo kọ mo ń wo mirror.
Snow kí ni o lè ní ẹ̀yin lẹ́ máa ń jí mọ́tò. Ẹ̀ á ṣì gbé kan bí last week ẹ̀yin ní àbí? Ayé yín ni. Ẹ dúró, ẹ ṣáà ẹ dúró bẹ́ẹ̀ o.
Ah, rárá o, ah, rárá o, ah, rárá o.
Yes, Dami.
Daddy, man kan wà ń ta, wọ́n ń béèrè yín, wọ́n ní àwọn Mr. Olúmídé Ògúndé.
Ah, ah. Wọ́n ní àwọn Olúmídé Ògúndé. So ìwọ ò dá Olúmídé mọ̀ látijọ́ yìí? Ọmọ òkókó mọ Olúmídé, àbí kì í ṣe actor ni? Tó dẹ̀ mọ̀ pé mi ni marketer ẹ̀. Fíìmù ẹ̀ ni mo yìí ń wò lọ́wọ́lọ́wọ́ nulẹ̀ yìí náà. Wọ́n ní àwọn Olúmídé látijọ́ yìí.
Daddy, mo mọ̀ wọ́n, but this same man tó wà ń ta yìí kò kí ń ṣe Mr. Olúmídé tí mo mọ̀. But wọ́n insist pé àwọn ni Olúmídé Ògúndé. Bẹ́ẹ̀ni sà.
Ẹni tí wọ́n rí ò jọ Olúmídé?
Rárá sà, kò ń ṣàwọn.
Ó dẹ̀ insist pé òun ni Olúmídé Ògúndé.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Olúmídé ò pé méjì, ẹ̀yẹ méjì ò ń jáṣà. Kúrúkúrúkúrú lọ́dọ̀ Olúmídé ò wá tó. Ṣé kí ẹ̀yìn ọmọ yìí?
Ẹ pẹ̀lẹ́ jà yẹn.
Hello, ẹ pẹ̀lẹ́. Ta ló ń béèrè?
Àwọn náà ni.
Yes, ta ló béèrè?
Alhaji,
Yes.
Corporate Pictures.
Yes, èmi ni Baba Dami, chairman Corporate Pictures.
Kí ni tó ń ṣe mí torí Ọlọ́run? Ẹ̀yin náà ò tún dá mi mọ̀. Èmi ni.
Ah, no, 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 ẹ̀yin kọ́. Ọlọ́run nìkan ló ń jẹ́ èmi ni. Ọlọ́run ọba ló ń jẹ́ èmi ni.
Ah! Mo dáràn tí tèmi bá mi.
Yes.
Alhaji, èmi Olúmídé Ògúndé Ògògó. Bẹ́ẹ̀ sàtọ̀ yín tẹ̀ ń sọ fún mi pé tèmi ò bá ti sínú fíìmù kò ń tà tẹ̀ bá tà á. Èmi rèé, ẹ̀ tún dá mi mọ̀. Ẹ̀yin náà má ṣe báyìí fún mi, ẹ wo mi ò ní parọ́ fún yín, ojú mi ti rí tọ́ o. Mo pe fóònù tí tèmi fúnra mi tí mo gbàgbé sílé, ìyàwó mi gbé fóònù, ó lóun òdòhùn mi mọ̀, ó ní wọ́n ti gbà fóònù, ó ní wọ́n àmì ẹ̀, ó ní wọ́n impersonate ọkọ òun, ẹ ṣàánú mi, èmi rèé nàá, ẹ dá mi mọ̀, ojú mi rèé, èmi rèé.
Ah, I see.
Ẹ̀yin ni last hope mi torí Ọlọ́run fi bẹ̀ yín o, ẹ má ṣe lè fún mi.
Okay, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé kí n tó kúrò ní ẹ̀jẹ̀?
Corporate ẹ stop ẹ o.
You know what? Ẹ ntẹ bá fẹ́ wọn fún yín. Ṣówó lẹ ní ìdí wọn fún yín lówó.
Ah, ayé mi bàjẹ́, mo dáràn.
Wọn fún ẹ lówó tó bá ní ìdòwò náà.
Ẹ corporate pictures, ẹ má ṣe báyìí fún mi. Corporate àdára, kí ni ìtumọ̀ eléyìí?
Kí ló dé tó o ti pe Jack? Lọ sí Jack sílẹ̀.
Ilẹ̀
Ó lálẹ́ wù, èyí náà tún sọ lọ́wọ́ yìí.
ó lágbára.
Bẹ̀rẹ̀ kó mú tiẹ̀.
Ah, mo fọ́.
Èyí náà tún sọ lọ́wọ́ yìí.
O ṣo fẹ́ gbọ́ tòótọ́ ọ̀rọ̀ látàárọ̀ tí mi ti ń bọ̀. Pípa bọ̀bọ́ yìí nìkan náà kàn kó jọ. Ọlọ́run jọ tiẹ̀ sọ fún mi tàná tó fẹ́ kó jọ. Òun náà ni ọmọ star ńlá ìràwọ̀ tó gbérawọ̀ mi.
Ó lálẹ́ wù.
James Bond ti wá bíbí rè o.
Ìjọba mo mọ mi ti ń wà rí tí mo ti ń gbọ́pẹ́ tèmi rè.
Ẹ wo rọpò gidi gbà. Ó rọpò gidi gbà because kò ń ṣe léèlú ẹ̀ kan gbé. Wọ́n dẹ̀ torí Ọlọ́run gbé, ṣé ọmọ torí tán fi gbé ni?
Mo mọ̀.
O lè mọ̀ torí owó ni. Tó wá lọ́wọ́ tó fẹ́ gbà mí nìjẹ́ kan gbà. Ọlọ́run mi nìjẹ́ kan gbà anything. Máa bójú ìyàwó jẹ́ tí máa ní kọ́ ẹ̀yìn lọ mélòó náà fẹ́ fún yín tó bá fún yín kọ́ ọ̀sán fún ẹ̀ ní lajú mọ́ǹtì. Mo máa lọ káwọn tó yẹ pé àwọn ọmọ mi tó rí wọn gbá tí wọ́n ya wèrè máa kó wọn wọlé. Ọlọ́run àlùbáríkà kíkan rórí ẹ̀ kíkan fàtú kí n gbé síwájú lé wa. Inú gbogbo àwọn ẹlẹ́wà máa dùn máa mi máa ní mo ti ṣe oríire wa ni. Ó mọ àwọn wèrè wo làbí omi ẹkún kò lè yí ẹ. Ọlọ́run àforíjì ẹ.
Ẹ̀gbọ́n, ẹlẹ́ like bọ̀bọ̀ yìí gan.
Ọlọ́run ẹ̀ já ẹ mọ̀ yẹn wò ó gòrè ògógó ọmọ kú lòlò ètí gbogbo ayé fẹ́ wò rè o, ó yá ẹ̀pẹ́ yìí gan fọ́ ẹ̀ ní fọ́ kẹ̀ ṣé ẹ̀ ń bẹ́ẹ̀ ni.
Ṣé tẹ́ bá rí ẹ dá mọ̀?
Ẹ ṣe máa ní ṣe tí mi bá rí mi dá mi ẹ tó ti wá sádùúgbò wa tó wá àt bó ṣe àti báyìí ọmọ ó kàn lọ́wọ́ àti mi kàn ń ké ni. Ó kàn béèrè pé kí ló pa mí lẹ́kún, kò jẹ́ ti béèrè kan àwọn èèyàn béèrè pé kí ló pa mí lẹ́kún, mo ní àbó ṣe àti ẹni mi fọ́ fún ó ṣe kí ni ó sáré fún mi lówó. Ọlọ́run rogo mi lọ́ọ̀fẹ́ bí olórí burú ẹ̀ẹ́dẹ́gbẹ́ fẹ́ ké ẹ máa gbọ́ fọ́ ẹ̀sìn ẹ̀ ní kí wọ́n bí ìyá yín rẹ̀ ṣe ń bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín? Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Níjọ́ o, ṣé lè ní?
Ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà ń gbà
Ẹni bá pọ̀lọ́run kò sí, aṣiwèrè ni.
ẹ wá ìjọba, kí ló ṣẹlẹ̀? Ó lálẹ́ wù.
Yé ẹni bá pọ̀lọ́run kò sí, aṣiwèrè
Ẹni ẹ dá Olúmídé Ògúndé mọ̀ tẹ́ bá rí.
Kí ló ṣe iṣẹ́ rò pé mò ń jánu ni? Ẹ̀wọ̀ ẹ̀sùn máa tó wà mẹ́ ẹ̀ẹ́dẹ̀ lọ́wọ́ fẹ́ ń dọ̀ kárí ilé ni mí kárí ìlú bàjẹ́, kò sí nǹkan tó ń lọ tí mi mọ̀. Ẹ̀wọ̀ mi mọ yẹn gan, ṣe pé mò ń parọ́ ni? Ṣe owó tó fún mi, Ọlọ́run kọ́lọ́run bá mi ba ti Santos jẹ́. Nǹkan mú fóònù mi fi yà pé Ọlọ́run máa fi ran ọmọ ọmọ ni pé yóò gbọ́dọ̀ fún yàn lówó kéèyàn má kíìpù ẹ̀. Wọ́n ti gbé fún mi lọ nìyẹn. Ìfúngbà tó ṣèkì mi ń wọ glove sí ni. Bó ṣe họ́ọ̀gì mi lásán mi wẹ̀. Ìbẹ́ náà ló jẹ́ kí n máa padà wẹ̀. Mi ìfẹ́ wẹ̀ rárá, kí n kàn máa ta sánsán, kí n máa ta sánsán ògògò. Ọlọ́run mi lè parọ́ fún yín o.
Ẹ ẹ̀dẹ̀ tí ìdí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí náà.
Àárí òun náà ló jẹ́ ká máa pété pèrò ń bẹ̀ yẹn. Ọlọ́run tẹ́yìn bá mọ ibi tó wà yẹn kan blow whistle. Ọlọ́run máa gbọ́ front. Ẹ gbàgbé, ẹ gbàgbé pé mo gbẹ òfẹ́ lọ́kọ́ náà fi ń ṣe wèrè tó wà. Wèrè ń gbórí mi, wèrè ní òjẹ́ ń tóbi. Mi ṣe wèrè everyday, má ṣe wèrè kú ni. Ọlọ́run ṣẹ́ mọ̀ ni.
Ẹ̀gbọ́n, èmi ni, èmi lolúmídé Ògúndé, ògògó tẹ̀ ń wá leléyìí. Ẹ̀gbọ́n, ẹ wo mi dáadáa, ẹ wo fọ́tò tó wà lọ́wọ́ yìí, ẹ wo, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ mi, ẹ wojú mi.
Mi lójú inú ṣá, ẹ jọra bàjẹ́, o bẹ́ẹ̀ ṣe jọra tọ́lá yìí jọ lórí burúkú, olórí burúkú kẹ́kẹ́kẹ́ lẹ́yìn jọ, ó jọ lórí rẹ, owó yìí kẹ́ dàbí èèyàn òwòrè ṣe ga, ó ganú lẹ̀ bí ẹsẹ̀ ẹran. Kí ló ṣe ẹ? Òun wò bí akọ àdán, máa kún ẹgbẹ́ tọ́ mi, má bínú sọ ti gbé lu òkèèrè, ó gbé bẹ́ẹ̀ mọ́tọ́ pé ní bẹ́ẹ̀nbẹ́kùn, má ṣáyà ní bẹ́ẹ̀nbẹ́kùn, olùsíwọ́ tó jọ àfin, ó tiẹ̀ jọ àfin àfin gẹ́gẹ́ ní wọ́n fi ń wé rẹ̀ dádúmára dán. Ọlọ́run ọmọ tó dúró re, jọ̀wọ́ bínú sọ mọ́ ládàpọ̀ hospital lórúkọ ẹ o, asúdà kó súnmọ́ wọn bẹ̀ kó kàn gbábẹ́rẹ́ ogun dílé kí gbèsè ayé ẹ̀ lè yàtọ̀ sí ti tẹ́lẹ̀, kó dá fún ẹ wá láti ilé. Èrè bá tì kàbọ̀ yẹ ẹ lójú olóṣì, kò fẹ́ jẹ́ èèyàn gidi, ìwé bá kóòbù ẹ lọ́wọ́ bàtà wọn tó ní ẹ jẹ, ó yá wèrè.
Àǹtí, àǹtí. Ta ni ẹ? Ah, èmi ni mà. Kí ló dé? Ẹ wo tí mo rí, ẹ wo ń kúnnu pépà.
Olúmídé, àwọn ta ló ṣe léyìí? Níjọ́ wo síjọ́ wo? Mi ìsọ fún yàrá pọ̀ ọkọ mi miss now. Ta ló wà pẹ̀lẹ́?
Ẹ wo gbogbo estate pátápátá náà ti mọ̀ látẹnu géètì lọ́hùn náà ti sọ pé wọ́n ní wọ́n miss, wọ́n ní gate man sọ pé látàárọ̀ náà ti ń wá wọn.
Abúyá wèrè ni. Ọkọ mi jáde, ó máa padà wá sílé, wọ́n ti gbé pé missing already.
Ẹ mọ̀ pé ìràwọ̀ ni wọ́n, gbogbo èèyàn ló mọ̀ pé wọ́n sọnù nìyẹn.
Tí ó ti pé 24 hours. Ta ló ṣe léyìí? Olúmídé. God. Olúmídé, where are you?
Bó tiẹ̀ mọ̀ sá, ṣọ́ọ́jì alábẹ́. Bó mẹ́rin ṣọ́gbọ́n ẹ̀rí. Aṣiwèrè ni ó máa pé Ọlọ́run kò sí.
Títí, báwo ni? Fún mi ní yàrá tí máa ń sùn.
Èwo lẹ fẹ́ sà? A ní standard, deluxe, super deluxe, executive suite sà.
Títí, kí ló ń ṣe ẹ? Ṣé o mọ̀ mí ni? Fún mi ní executive suite tí máa ń sùn.
Ah, ẹ má bínú sà, èmi ò mọ̀ bóyá ìkejì mi lẹ máa ń bá mi bà títí náà dẹ̀ lọ́hùn náà, mi ò fẹ́ lójú yín, ẹ má bínú sà.
Ọlọ́run adé báyìí, there's something wrong somewhere. Okay, that's fine. Fún mi ní executive suite. Then tó bá ti di ọ̀la, máa lo ATM, máa fún ẹ lówó.
Ẹ ìyẹn náà tún wà òkè tó wáyé pé ATM lẹ́ni, àwọn náà ní POS nígbà tí ó bóyá kẹ́mi síta kí n.
Títí, kí ló tó ń prove stubborn? Ẹ́ ó mọ̀ mí ni. Fún mi ní yàrá, ṣé mo ṣe ń gbẹ́yà? Mo ń sùn one week ní bíbáyìí, mo ń send àwọn èèyàn kan wá bíbáyìí wá sùn. Tẹ́ máa fún mi ní bill mi at the end of the month. Kí ló dé, kí wá ló fa gbogbo eléyìí? Ok, má jẹ́ ká drag ẹ̀. Kò really sí ATM card mi lọ́wọ́ mi, tó bá dọ̀la máa fún ẹ ló. Let me just put my head somewhere.
Mo ṣẹ̀ṣẹ̀ understand yín. Ṣé ń ṣeré ni? Ṣẹ́yìn náà yẹ̀ sí ni ₦1,000 ni? Ibo ni mo ti rí yín, iṣẹ́ wọ wèrè ni? Ìgbà tẹ́ ti dé bíbá tẹ́ tí wá títí kiri, mo ti mọ̀ pé ó lè ní. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ni. Ẹ lè gbá mi o.
Hey, stop. Yé pariwo nírú blackmail wo nìyẹn?
Ẹjọ́ mi lẹ́nu sọ pé kí n máa yẹ bàrẹ̀ ẹ tún sọ òyìnbó. Ó yẹ kí ẹ lè sọ òyìnbó ẹ̀yìn. Security!
Embarrassment lélẹ́yìn náà, kí ló ń ṣe?
Mi ṣe nípa security!
Ó lè ó lè ó dà kẹ́ wọ́n máa gbé mi, kẹ́yìn ó máa sùn, kẹ́ máa gba etí, kẹ́mi máa rọ́ọ̀nù gbèsè salary. Ó lè ẹ̀rọ rí wọn. Alákòóbá.
Aṣiwèrè lẹni bá pé Ọlọ́run kò sí. Ọlọ́run ń bẹ, Ọlọ́run yóò máa wà títí ayé. Ká tó dáyé, ṣóun lọ Ọlọ́run ọba ń bẹ. Ìgbà tá a dáyé, Ọlọ́run ọba tún ń bẹ. Àní bàbá tún lọ tán, Ọlọ́run ọba yóò máa wà sí ni.
Ẹ káalẹ́ mà. Ẹ káalẹ́.
Ìyá wa, mo fẹ́ kẹ́ tẹ́tí yín bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ gbọ́ tí mo fẹ́ bá yín sọ nísìnyí. Ṣé rí iṣẹ́ tí mo fẹ́ bá yín ṣe yìí? Èèyàn tó bá lókìkí là á lò. Ń bá parí rẹ̀, ẹ là bí ọbẹ̀ rẹ́kẹ́. Ẹ gbọ́ bí fà ṣe wí. Ó ní babaláwo tẹ́rẹ́rẹ́ tẹ́rẹ́rẹ́, babaláwo gbàlàjà bí iná òwú adíá fún ìrẹ̀tẹ̀ méjì tí ó tẹ méjì látẹ̀là tí ó là yẹ́bẹ́yẹ́bẹ́ bí ọbẹ̀ rẹ́kẹ́. Ẹ wò, ẹ là bí ọbẹ̀ rẹ́kẹ́.
Ẹ wò bàbá, onítẹ̀kọ̀ yẹn mi ò lè kọ́ o. Mi ò mọ orin yẹn, mi ò gbọ́ orin yẹn dáadáa.
Mo ní ẹ là, ẹni tó bá lókìkí là á lò, kì í ṣe pórin kíkọ.
Ẹni tó lókìkí, tó níràwọ̀ dáadáa, òun ni máa lò, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ mo fẹ́ ṣe.
Yín bá yín ṣètò tìró kan. Tìró ilẹ̀ máa lé lójoojúmọ́ tẹ́ ẹ fi pàdé ọmọkùnrin. Lọ́gán tẹ́ ẹ bá ti lè rí gbà báyìí, àmì kan sọ lọ́gangan orí rẹ̀.
Iwájú orí ẹ.
Bẹ́ẹ̀ni, ọ̀kàrí.
Ẹ wò, ẹ jẹ́ ìtókù dá mi. Mo ti lò tán.
Ó túmọ̀ sí pòun lẹ́ lò. Ṣùgbọ́n ẹ wá rí i dájú lọ́jọ́ náà pé ẹni yìí sùn pẹ̀lú yín. Ẹ jọ wà nílé májú.
Ẹ kájọ wa nulẹ̀ mọ́jú.
Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ lọ torí ó ní àwọn gbólóhùn kan tẹ́ ẹ pè kẹ́ ẹ tó sùn lálẹ́. Bẹ́ẹ̀ bá ilé ṣèṣì tẹ́ ẹ pé gbólóhùn yìí, àbí ọmọkùnrin yóò sùn ọ̀dọ̀ yín, ẹ ya wèrè.
Ẹ ẹ wèrè.
Ọ ya wèrè. Àlọ́ ya wèrè. Bẹ́ẹ̀ ni.
Ìrọ̀ bàbá mi lè ya wèrè. Ọlọ́run nìjẹ́ ó máa sùn. Kódà kó máa kùn jọ́nà, máa gbé pílò lé lórí mọ́lẹ́jú. Ó tún lé mi mọ́jú ńjọ́ yẹn.
Kó sùn lé rẹ májú.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ sùn mi, ẹ sùn mi, orí mi o.
Ẹ̀yin dá mi mọ̀. Ẹ dúró, ẹ dúró. Ẹ mọ̀ mí.
Bẹ́ẹ̀ ni mo wo. Wọ́n jẹ́ kí n ṣí nǹkan kúrò àbí kí n lẹ́ nǹkan mojú. Wàláhì kò sí tí mi lè ṣe lálẹ́. Àmọ́ mo rí mọ́mọ́ yìí. Ẹ sùn mi, ẹ sùn mi.
Ẹ dá mi mọ̀. Ẹ̀yin mọ̀ mí.
Mo mọ̀ yìí gidi gan. Ẹbí bẹ́ẹ̀ lé mo mọ̀ yìí.
Ọlọ́run o, Ọlọ́run ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́, mo máa dúpẹ́, mo máa ṣe, mo máa dúpẹ́.
Orí mi ò fìyà jẹ mí, mo dúpẹ́ Ọlọ́run mi o. Orí mi ò fìyà jẹ mí o, mi ò làágùn jìnnà, mi ò ṣe wàhálà púpọ̀ jù.
Ẹ wo, àwọn èèyàn dá mi mọ̀, wọn ò mọ̀ mí.
Kò ní dẹ́gbẹ́ wọn tí ọmọ yẹn mi mọ yín pa, mo mọ yín pa. Ẹ wo, ẹ bọ́ kó tó ṣẹlẹ̀, kó sí wàhálà. Ṣó ti yé yín nísìn? Ṣé ìdí ẹ sọ pé fẹ́ lọ ra oúnjẹ yẹn? Ẹ fún oúnjẹ lẹ máa fún yín lóúnjẹ, gbogbo jíjẹ mímu ìrọ̀rùn ló bá dé nílé tèmi, kó sí wàhálà. Inú mi má dùn o, mo ti ń wá yín látàárọ̀.
Ẹ ń wá mi látàárọ̀. Ẹ wo, ìyà ti jẹ mí gan o. Ìyà ti jẹ mí gan lénìí, kò síbi tí àwọn èèyàn dá mi mọ̀. Ẹ ṣe wá jẹ́ ẹ̀yin nìkan lè dá mi mọ̀.
Látàárọ̀ ni mo ti ń wá yín kiri pé kí tiẹ̀ rí yín, kí àgbà tẹ̀ fẹ́ sẹ́ra yín wá, kí ni mo á ń dààmú kiri fún látàárọ̀. Ẹ wò, ẹ já wọlé, ṣé kò sẹ́ni torí wa?
Ẹ̀bọ̀ tẹ́lẹ̀ ẹ mọ̀ mí àbí?
Ṣé kò sẹ́ni kankan torí wa? Ẹ wò, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé. Àti mo dẹ̀ ń ṣe wàhálà látà. Ẹ wò, ẹ ṣàjà lọ. Ẹ wò, ayé ya dẹ̀ dá. Ṣé ní bá ṣe fẹ́ sẹ́ra yín rí wa yìí? Gbígbàdúrà náà ni. Ọlọ́run o, mo máa dúpẹ́ o. Ẹ wò, ẹ wọlé, ẹ wọlé, ilé nílé yín, ẹ wọlé, ẹ wọlé. Ẹ wò, ilé rẹ o, ilé rẹ o. Pálásì mi rè tí mò ń gbé, pálásì mi rè tí mò ń gbé. Ẹ wò, ẹ ṣe fàájì ara yín, ṣó ti yé yín, kò sí wàhálà. Ẹ wò, kẹsùn èmi mo ní gbogbo bíbá èmi Ọlọ́run jogun ẹ.
Okay, that's fine. Ẹ dúró, báwo lẹ ṣe mọ̀ mí sí?
Ẹ èmi kẹ.
Báwo lẹ ṣe mọ̀ mí?
Ah, èmi ò ṣe lórí, èmi ò kọrin, èmi ò ń kọrin o. Ìṣẹ́ni ìtẹ̀sẹ̀ yẹn mẹ́nu kò mẹ́, ẹgbẹ́sẹ̀ kò mẹ́, mi ò kí ń kọrin. Ṣó ti yé yín nísìn? Èmi ń ṣiṣẹ́ ni, mo ń ṣiṣẹ́ lójoojúmọ́, mo dẹ̀ ń rówó.
It's okay. Ṣe rí bẹ́ẹ̀ ṣe wò mí? Kò sí hòtẹ́ẹ̀lì tí mo ti dé lálẹ́ pé mo fẹ́ sùn. But bọ́lá ń ṣe ní kí ó jẹ́ yín lè máa ràn mí lọ́wọ́, ẹ ṣáà jẹ́ kí n sùn. Tó bá di àárọ̀ la, a máa sọ gbogbo ẹ̀.
Ah ah ah, kí lè fẹ́ lọ ṣe lọ́dọ̀ bọ̀dà yín? Kí ló dé? Kí láwa fúnra wa fún? Ṣé fẹ́ mi rè ilé dẹ̀ rè ilé nílé yín? Kí ló dé tẹ́ fẹ́ lọ sọ́dọ̀ bọ̀dà yín? Má lọ sọ́dọ̀ bọ̀dà yín lọ sùn. Ibi lẹ máa sùn. Ẹ wọ ẹ kíra yín kú oríire o. Ẹ ké mi gan pàpà kú oríire o. Mo rí yín o. Mo mọ̀ yín pa. Mo ti mọ̀ yín jù. Mo mọ̀ yín jù bẹ́ẹ̀ yín gan ṣe lérò lọ. Mo mọ̀ yín gan. Jíjẹ nǹkan.
Ṣé ẹ̀yin nìkan lẹ ń gbé bí àwọn?
Ẹ
Ṣé ẹ̀yin nìkan lẹ ń gbé bí?
ibi ah, Èmi mo ní èmi lọ́lọ́run jogún ẹ̀ fún. Kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi. Kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi, èmi lọ́lọ́run jogún ẹ̀ fún. Kò sí wàhálà. Ẹ̀yin ẹ máa wọlé, ẹ ṣàjókòó, ẹ máa jẹun, ẹ máa mú níbí ìlàlẹ̀, àbí ẹ máa wọlé sùn?
It's okay. Ẹ ṣáà jẹ́ kí n tẹ̀ sùn.
Ẹ máa wẹ̀, oúnjẹ kọ. Ẹ wò, aṣọ bọ̀dà kọ.
Ó gbọ́dọ̀ wà okay.
Ẹ Kí ló mú wa?
Ó wà okay. No, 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 ẹ má worry.
Ìwẹ̀ ńkọ́? Ẹgbẹ́.
Ẹ má worry, mo wà okay.
Orí mi o, mi ò ní jìnnà o, Ọlọ́run ò jẹ́ kí n ṣe wàhálà púpọ̀. Ah, ẹ ṣe Ọlọ́run lórí mi. Ah, tí mo mọ yìí, mo mọ yìí, mo mọ yìí. Ah, ẹ wo, mo fẹ́ jẹ́ lọ́wọ́ aṣọ bọ̀dà wa. Mo mọ yìí. Èmi ológo rèé, Olúwa gbogbo mi fún mi. Èmi ológo rèé, Olúwa gbogbo mi fún mi. Àwọn kan fẹ́ gbìmọ̀ láti lògo mi fára wọn. Àwọn kan fẹ́ dìtẹ̀ láti lògo mi fára wọn. Èmi ológo rèé, Olúwa gbogbo mi fún mi. Ọ̀rọ̀ orin tó ní kí n kọ́kọ́ síwájú òun nìyẹn. Wọ́n ní pé torí pé kí ni aṣọ dúdú, aṣọ pupa, ó ní kò ń jẹ́ra wọn níyàn. Wọ́n ní pé aṣọ aláṣọ báyìí òun la ọ̀gá ló máa ń dàbòrà. Tàbá édè bá funfun tó bá ṣe ṣe ló máa padà pupa náà ni. Gbogbo nǹkan tí mo bá yín sọ báyìí ṣe ni kó bẹ̀rẹ̀ sí máa wọ̀ yín létí. Tí mo bá ti fi kíní tí mo bá fi kàn yín lórí báyìí tó tí mo bá ti fi kàn yín lórí báyìí, gbogbo ìràwọ̀ mi kó bẹ̀rẹ̀ sí máa tàn, kókò mi kó máa búyọ, kí n máa kọ́lé mọ́lé, kí n máa ralé mọ́lé, kí n máa ra mọ́tò. Bó ṣe rí nìyẹn, torí pé kí ni ọ̀rọ̀ tó kété bá lè sọ òun ló máa ń gbọ́. Ọmọkùnrin tí kò bá mi wò. Kí lélẹ̀? Ṣé microphone ó sọ̀rọ̀ tí mi ò mọ̀ kọ́? Tí máa ń jọ ṣẹ́dú kẹwàá kẹrẹwà kẹrẹwà. Ìwà tẹ̀sítọ̀ ń bí mi nú. Kẹrẹwà kẹrẹwà wà kẹrẹwà kẹrẹwà wà kẹrẹwà kẹrẹwà wà.
Àtòríláyé, àtòríláyé, bó bá lọ síwájú, a tún lọ sẹ́yìn o. Ẹni ayé bá ń yẹ.
Wèrèwèrè lẹ́yìn. Dídé dídé lẹ̀, àbọ̀lórí burúkú lélẹ́yìí ni. Ṣáyé ṣí ẹni sọ́wọ́ wèrè níbo ló ti wá náà? Ọkọ̀ déédéé wọlé, ọkọ̀ ń jábọ̀ òde wọnú bíbá yìí. Ó bẹ́ fọlá bàtà sórí pé omi ló mu kú ni. Ṣáyé ò máa ṣí ẹṣẹ àbọ̀lórí burúkú, ọkọ̀ déédéé bọ̀ from nowhere. Ṣé mi pẹ̀lú ẹ̀jẹ̀ ní ọ̀rọ̀ àjọ ti tẹ́lẹ̀ ní àbá ní ọ̀rọ̀ àjọ sọ ni? Ọkọ̀ déédéé login sínú sáìtì mi. Àbí àgbà tí wọ́n bá login tẹ́lẹ̀ login títọ̀ òun náà login. Má bínú, ṣé ọmọ ẹ pé dátà gan ti tán lẹ̀? Ṣé ọmọ ẹ tẹ́mi gan sọ lórí dátà yìí ni? Owó wèrè ni àbórí ẹ̀ ti yí ni. Ó tún wá wọnú ilé tán, ó bọ́ sórí orí bẹ́ẹ̀dì mi, ó sùn gbalaja, ó wá ń lálàá ayọ̀, ń lálàá dùn nígbà tó wà nílùú òyìnbó. Bó mọ iye ìgbà tí mo ti wà níbẹ̀ tí mò ń wú ẹ̀ tó ń yí lọ tó ń yí bọ̀, tínú ẹ̀ tún dúró tún fẹ́ yín sọ́lọ́ pé Ọlọ́run ò ṣe òwò, Ọlọ́run ẹ wo paradise, ẹ wo nǹkan tọ́lọ́run bá ṣe, wọlé wọlé Ọlọ́run wo ṣùṣù ló fi tá mi lọ́rẹ̀. Àwọ̀ wèrè ni òun pẹ̀ fún. Ṣó fẹ́ máa downgrade mi níwájú àwọn ti tèmi ni kọ́dẹ̀ fún àwọn àánú yàrá mi? Irọ́ o, má rọ́pù mi ò, ṣé òwò wèrè? O lè ní ẹ, o lè ló wájà, o lè ló wájà. Wo Wo sẹ́rọ́ tó ń wo yìí, ẹ́ńjì inú ẹ̀ ìjẹta mi mo wá tì. Definitely ó wà lára àwọn tó máa yọ tà nǹkan kan. Àbọ̀lórí burúkú ni ẹni.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n.
Àbọ̀lọ́
Ẹ má bínú, ẹ jẹ́.
ṣé ò ṣì èrè wọn bẹ̀ lẹ́bọ̀ òṣì. Ṣàlàyé fún ta ni. Adé mi ò fẹ́ gbọ́ kankan lẹ́nu ẹ. Kọ́kọ́ bàbá gọ̀wẹ́. Àbọ̀lọ́ àbá gbá ẹ ní etí. Wo wàá gbábẹ́ ní Kwara. Eléyìí nǹkan.
No, this is my wedding band.
Ọbímọ ẹni.
Wedding band ni.
Wedding ring tún pè.
Wedding ring.
Ó dà pé gbogbo yín ẹ fẹ́ bọ́lẹ̀. Mo lé mi lọ. Ó dà pé orí ẹ ti yí. Ṣé wàá rí bó ṣe wà yìí? Wàá rìn o.
Ah, ìpìlẹ̀ ń ṣẹ̀yìn.
Ẹ ààyè pè kọ́, mò ń fi ràn ẹ́ lọ́wọ́ ni. Wàá dẹ̀ máa rìn báyìí, omi á máa sun, á máa dà lára ẹ báyìí. Òjò dẹ̀ ní rọ̀, wàá máa wọ́n pé bolo omi ti ṣẹ́ wá.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ara mi fún yín. Ó dà mí lójú pé tí bá ṣàlàyé fún yín, ẹ máa understand nǹkan tí mo sọ.
Ó dà pé ó fẹ́ ya wèrè. Ó dà pé wèrè wà lórí.
Ẹ tiẹ̀ mọ̀ rí yé mo dárò ẹ jọ torí ọlọ́.
Àbólórí burúkú lélẹ̀.
Yé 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 yé, ojú mi, ojú mi, yé yé, ojú mi, mo dárò ẹ jọ.
Àbólórí burúkú lélẹ̀. Orí èmi
Mommy, when is Daddy coming back? I miss him.
Ó tó kò mí sí ẹ lóòótọ́. Lágbára Ọlọ́run, my dear, daddy ò ní pẹ́ dé. Àdẹ ní gbúrò aburú lórí wọn. Ẹ pẹ̀lẹ́ mà, ó ga ọ. Kí yóò dẹ́ kúrò nílé, ká má mọ ibi tí wọ́n lọ, abirú kí lílé. Mi bá tiẹ̀ ní ká lọ report fún àwọn ọlọ́pàá. Bó tá bá lọ report ń sin àwọn ọlọ́pàá, nǹkan tí ò sọnù ni wọ́n máa wá káàkiri. Bẹ́ẹ̀ ni wọ́n kàn máa fi hàn ṣe jẹun jẹun ní wọ́n lè láwọn militant kan, àwọn gbúrò accident kan nìkan, nǹkan tẹ́ pé kò kí ń ṣe tèèyàn, wọ́n kàn bẹ̀rẹ̀ sí máa oríṣiríṣi. Ṣe rí kíní kan sọ sí mi lọ́kàn o, kó má jẹ́ àwọn kidnappers ni wọ́n wà ń di ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, torí mo ti rí irú ẹ̀rí dáadáa. Wọ́n ti gbọ́ bàálù lójú mi rí, wọ́n ti gbé ọ̀gá ọlọ́pàá rí, wọ́n ti gbọ́ ọ̀gá sójà rí. Ká má tí wàá sọ olókìkí èèyàn tọ́mọ̀ yìí pé ó máa lówó lọ́wọ́, á dẹ̀ láwọn big big fans lẹ́yìn ẹ̀ gan. Ó lè ní gbogbo wọn. Wọ́n lè pè báyẹn sí kan máa béèrè 100 million, ₦50 million. So mo wá fẹ́ ká ní sùúrù báyìí, ká máa retí kọ́ wọn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan o. Ṣé látànà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ṣé àwọn fún ara wọn gan, ṣé wọ́n ti pe fóònù wọn?
Ah ah, nígbà tẹ́yìn náà máa sọ̀rọ̀ ń sìn ẹni bóyá àwọn kidnappers, báwo náà yẹ wá fẹ́ pè látọ̀hún?
Òótọ́ dẹ̀ ni o.
Ẹni ayé bá ń yẹ kó má yọ̀ láyọ̀ jù. Bóní ti rí aláwọ̀ lè rí bẹ́ẹ̀ o. Bó ti wọ Ọlọ́run ló ṣe ń Ṣọlá.
Ọ̀gbẹ́ni, orí olórí burúkú wo ló ń sùn? Owó wèrè ni.
Alágbára.
Orí èyí ni irú orí olórí burúkú òṣì wo ló ń sùn bíbá iná? Ṣó gbádùn ṣá? Ṣó ń sùn ni àbó ronú? Ó wá bíbá ìlànà sọ fún mi ẹni ẹ̀gbọ́n ẹjọ́ jẹ́ kí n sun bíbá yìí kankan. Mo dẹ̀ sọ fún ẹ pé Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ tó ti yẹ àti arú àwa ta tẹ̀dó síbẹ̀. Mo dẹ̀ sọ fún ẹ pé tó bá fẹ́ sun oorun òṣì kan ní bíbá yìí, ó lá iṣẹ́ tí bá gbé fún ẹ ó láti ṣe. Ó dẹ̀ accept pé ó máa ṣe. Why tí mo fi wá dé bíbá yìí ní àárọ̀ yìí tó wá wà bíbá yìí tó ń sun oorun olòṣì? Ṣé kò yẹ bí ṣe dé bíbá yìí kí n ti bá ẹ kó ti dúró digbín bí ẹni tó lọ sí fíìdì láàárọ̀ ni? Ó wá ń sun oorun olòṣì ń bíbá yìí. Orí ẹ yìí ni. Irú òṣì wo ni gbogbo eléyìí ná?
Ẹ̀gbọ́n,
Ẹ̀gbọ́n ẹ̀ ló ṣì wò lè wá sí.
ẹ̀gbọ́n, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ó yẹ kẹ́ mọ orú ẹni tẹ́ ń bá sọ̀rọ̀. Ó ń dùn mí, ó ń bà mí nú jẹ́ gan pé ẹ mọ ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí ni. Bẹ́ẹ̀ náà ni mo dé bíbá ìlànà ẹ ṣe mí bó ṣe wù yín, ẹ nà mí ẹni àwọn bíi bébì. Mi ò lè sọ̀rọ̀ torí pé mo fẹ́ jẹran, mo pé màálù ń bọ̀ dá. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí fún mi náà? Ẹ mọ̀ mi ni. Tẹ́ bá mọ̀ mí, ẹ ní treat mi bẹ́ẹ̀ ṣe ń treat mi yìí. Mi ò believe, mi ò ever believe pé èmi fúnra mi mo sùn bí tí mo sùn yẹn lánàá. Tó bá ṣe kó tó dé tó ní ká wá mọ̀ ọ́.
Ọ̀gbẹ́ni, má sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ ní bíbá yìí járe. Abẹ́lé ìṣì rè ṣé èrè pórí ẹ̀ ti yí? Nínú paradise ti tèmi ni wọ́n sọ pé ò lérò pé o lè sùn bíbá yìí mọ́jú. Ibi táwọn kan wá ní pé kọ́tẹ̀ wá sùn tí àwọn Túndé Dixon gan tó bá rí irú bíbá yìí sùn, ṣé wọ́n ní sọpẹ́ ni? Ó wá sọ fẹ́mi pé ìwọ ò lérò pé o lè sùn bíbá yìí. Àlùjọ náà ti tèmi ac ibẹ̀ permanent ni. Ọ̀ nídìí pọ́n fi sáré ògiri rárá. Kò síbi tí ó lè gbà fẹ́, kò síbi tí ó lè gbà wọlé. Àbí wọ́n rí àpẹẹrẹ ẹ ń pé orí ẹ̀ yìí òun yẹ, orí ẹ̀ yìí ni. Ó ṣe gọ̀bí Túndé báyìí ná. Orí ẹ̀ yìí ni. Ṣé orí àpẹẹrẹ pé ẹ̀fọn jẹ́ ń pé ó gbá ẹ̀fọn? Sórí àwọn ẹ̀fọn bíbá ac ni máa ń fún wọn gbà tí ṣeré ni. Àbí ìgbà tí Abranko tó máa ń fún Dixon nígbà tí láti bíi 7 years ago. Bẹ́ẹ̀ náà ló bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣó gbádùn? Jẹ́ kí orí ẹ̀ kó lọ pé mo wá tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n sọ fẹ́mi pé tèmi bá mọ̀ wọ́. Ta ní ẹ́? Ta ní ẹ́ ná? Irú èèyàn ò ní wo bá jẹ́ ìwọ mọ̀ ọ̀ràn kíran yìí. Ìwọ máa jẹ́ ọmọ èèyàn gidi kan wà á máa bọ̀ wá ní o fẹ́ wá sùn bíbá yìí. Ó tún wá sùn náà pẹ̀lú àlàáfíà. Ṣé wọ́n rí pé mi ò rí ẹ lóru tó hàn hàn bígbà tí Túndé ń mí? Ṣọ́rọ̀ mi ń sìn.
Wọ́n wá ní bákan ní ẹ ṣe jẹ́ sórí nǹkan tó fẹ́ sọ fún ẹ bó ṣe dúró yẹn, ó yá gbà báyìí kó wá lọ parí assignment wa. Wọ́n kọ́ mọ̀ bá wí ni. Ó máa rìn lẹ́gbẹ̀gbẹ̀. Má lọ rìn bí ẹni tó lówó lọ́wọ́ ló ṣì ní ẹ̀ ó rí ṣe tó fi débi o. Tó lọ rìn lẹ́gbẹ̀gbẹ̀ yìí. Bọ́sẹ̀ ó wọ wèrè ní. Níṣẹ́jọ́ àbólóṣì lélẹ̀ yìí, olóṣì ó máa ń yọ̀ ní.
Ìwọ Ọlọ́run ọba, ìwọ Ọlọ́run ọba ńlá, mo ṣẹ̀ṣẹ̀ gbà wípé títóbi ni orúkọ rẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé wo nìkan lọ́ba. Mo wà láyé bí ẹni tí ò sí. Èmi tí gbogbo ayé ti dá mọ̀, tí wọ́n ń pọ́n mi gẹ̀gẹ̀. Mo wá dẹni yẹ̀yẹ́, mo dèèyàn lásán. Èmi tí gbogbo èèyàn fẹ́ wò, mo dẹni tó rìn láàárín ìgboro tí wọn ò tiẹ̀ rí mọ́. Ọlọ́run o, ta ni mo ṣẹ̀? Tó bá jẹ́ pé èèyàn ló ṣe léyìí fún mi, Ọlọ́run, bá mi bá a wí. Eléyìí pọ̀, ó pọ̀ fún mi, Ọlọ́run. Tó bá dẹ̀ jẹ́ pé ìwọ náà ló fi ń bá mi wí, Ọlọ́run, dáríjì mí. Bá mi dá ojú mi padà káyé dá mi mọ̀. Ọlọ́run o, ṣàánú fún mi. Mo bẹ̀ ẹ́, tí n bá bá báyìí lọ, Elédùmarè, mo lè para mi.
Ó sọjà ajé alájẹ dá padà. Gbogbo bóyá ń pàyàjọ́ látàrọ̀ ni mò ń gbọ́. Mo kàn fi gbígbọ́ ṣaláìgbọ́ mo wú ẹ̀. Àṣìírí ìgbà tó kọ́kọ́ máa wọlé, ògbé ti tàyọ̀ Fádèyí olóró wọlé. Ìgbà tó yá ọ ló tàbíjà. Ta ló tún rán ẹ lọ sí Ìràgbìjì lọ́dọ̀ Ògúnjìmí, ìyẹn ló tún wá lò fún mi lọ́tẹ̀ yìí. Ó dà ipá ṣìírí ni ìyẹn ṣá. Ṣó wọ wèrè ní kí ló dé tó ń fi títí ẹni mi lára? Táyè bá gba ẹ̀gàn wa gbégbá lé mi lórí. Ó wọ wèrè, ṣó fẹ́ fi mí ṣoògùn wo ni àbólóṣì lélẹ̀? Wá ọgbẹ́ni wo mi dára, wojú mi o, ṣó ti yí ẹ? Àṣàṣì òràn bèbí o. Gbàgbé Ọlọ́run ọba, bí ọba lọ gbẹ́bọ lórí mi ní lóru kò lè jẹ Ọlọ́run. Àbí ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn tó ní dá padà, ajé alájé ni wọn bí ìyá ẹ̀ rí, ó máa dá padà ni. Wọn bí ìyá aláya àsì abáni àtòníṣà, wọn bí ìyá aláya wọn rè wọn lé ẹ̀mí àkùbé. Ẹ̀mí àkùbé lèmi ń lò, mi ò ló ṣáínà bó ń sùn fi wèrè lẹ̀ o. Olórí burúkú tó lọ́ ń fa jíà àtúwá wí tán, ó ga gbogbo tán sórí bẹ́ẹ̀dì mi. Wọn bá mi pín jẹ, mi máa ń lo nǹkan mi tán ni. Ọlá ipò wà ń bíbá ìmú kan iṣẹ́ díẹ̀ kù fún ẹ. Ọlọ́run ó tún wá ń kọjá báńdì ẹ̀. Wà láìtaláì tí bá gbé sisi wa, kò sí bóyá lè tóbi tó wọn bá tó máa jẹ ni. Kó tóbi ju ẹni ọlá Badmus lọ, kò lè bá mi pín jẹ, ó máa jẹ díẹ̀. Àṣìírí ó tún wá ń gara òun ga sí àbólóṣì ni ó yá sùn. Màá gbá ẹ ní etí, ó máa dàbí ìgbà tó ṣe irin mú ẹni. Mọ́tò sùn. Ṣó gbọ́rọ̀ ni àbórí ẹ̀yọ́ ló ń jí mi o, olórí burúkú tí ń kọ́ di sí. Báwo kò sùn kàkà àbólóṣì lélẹ̀ wà èrí torí mi mo jọ géè ni. Má jẹ́ gbọ́ nǹkan kan mọ́, ṣó ti gbọ́? Díjú ẹ̀, díjú ẹ̀.
Ní Ọlọ́run ò ní orogún, kò sì sí ẹni tó lè béèrè ohun tí mo bá ṣe lọ́wọ́ mi. Mo lè ju alààyè nínú òkú, òkú nínú alààyè. Ẹni tó ga lè wálẹ̀ lójijì, bẹ́ẹ̀ sì ni èèyàn yẹpẹrẹ lè di ẹni ògo. Gbogbo ẹ̀ mo fi ń ṣe ọlá ni. Nínú oríkì mi ni mọ́tómọ́tó, àmọ́ mi ò nífẹ̀ẹ́ sí ẹni tí ó bá ń ṣe ìgbéraga. Àbẹ̀wò lásán ni gbogbo ohun tí orí yìí jẹ́, pé láàárín ìṣẹ́jú kan kò sí àrà tí mi ò lè dá. Gíga, ipò, títóbi, tèmi Ọlọ́run ni.
Allah!
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Allah, Allah.
Olúmídé Ògún, Olúmídé Ògúndé. Ògógó! Ah! Ògógó! Yé! Mo gbé Ògógó! Olúmídé Ògúndé!
Bàbá, bàbá, ṣèbọn náà ń wá yín ni, ṣèbọn náà ń wá yín ní olórí burúkú mà làwọn èèyàn. Ẹ̀yin dẹ̀ wá sápamọ́ síbi ẹ̀yin ya fíìmù. Ìrònú òfò ni mo sùn, ẹ̀jẹ̀ tún ti yá mi lò. Máa gbowó yẹn lọ́tọ̀. Ẹ gbàgbé bóyá ṣe làwọn tó kù yín dẹni kọ́ wọnú pálọ̀ mi. Ọlọ́run ọgbà ọgbà àdẹ̀rà tọ́lọ́run bá ṣe fẹ́mi rè. Ẹ owó bí ẹ wá ya fíìmù nu yàrá mi, ẹ sọ fún mi, ẹ tún yé mi láńlọ́ọ̀dù, ẹ tún yá mi lò. Owó yín di méjì. Olúmídé Ògúndé Ògógó, báwo lè wá múra bí wèrè báyìí? Ṣé wèrè ní róòlù tọ́ ní kẹ́yìn ṣe ni? Ògógó, wọn bí ìyá yín rè. Sọ́rí, máa gbowó mi lẹ́nu. Olúmídé Ògúndé Ògógó ọmọ kúlòdò. Ògógó, kí ló fẹ́ kún? Kò sí kámẹ́rà mi Ògógó.
Títóbi, títóbi, títóbi lọ́lọ́run.
Àbáwò ọ̀gbẹ́ni Panudé Ògógó rè. Ògógó kò sọmọ náà. Ọlọ́wọ́ ọba.
Títóbi, títóbi, títóbi lọ́lọ́run.
Ògógó ọmọ kúlò ọmọ kúlò dò kò sólúwẹ̀. Nọ́mbà wọn àtọkọ arógógó rè. Ọmọ tèmi ti di mẹ́rin lọ́dún ẹ̀ mo sì ń délé. Mo yá yàrá mi lò, ẹbí jẹ́ mi kan lò lóru láì mọ̀ rárá.
Kábíyèsí o, kábíyèsí o, ìrẹ́ lọ́ba táyé ń sáyà, ìrẹ́ lọ́ba tá kò lè rọ̀ lóyè. Kábíyèsí o, kábíyèsí o, àwa máa rí di iṣẹ́ rẹ̀.
Ògógó agbáwo irúmọlẹ̀ tó ń pín kó sí àpá àgbàlagbà. Ògógó nìyẹn ní ló yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ọlọ́run àfọlọ́run àfi èèyàn. Èmi ni ò ṣe mọ̀ ní kéésì ẹ di mẹ́rin níwájú mi o. Ẹ̀ yánu yàrá mi ló tún yé mi gan lò lóru tó fi àti fi òkè kí n ṣe títẹ òní sí ṣòro. Ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ wà ẹ̀mí lọ́lọ́run fi ṣe gàrí síra ẹ̀. Ògógó ilẹ̀ ṣé á máa mi. Ẹ má jẹ́ n parọ́ fún yín màmá, tèmi di mẹ́rin lọ́wọ́ wọn o. Ọ̀yá yàrá mi lò, wọ́n tún yá mi lò láì sọ fún mi, ó wọlé mi ò mọ̀. Ó dà mo tún sùn wọ́n wá ló di mẹ́rin.
Títóbi, títóbi, títóbi lọ́lọ́run.
Ìjọba ti wẹ̀ tó wà lórí nǹkan táwọn wá.
Títóbi, títóbi, títóbi lọ́lọ́run. Kábíyèsí o, kábíyèsí o, ìrẹ́ lọ́ba táyé ń sáyà, ìrẹ́ lọ́ba tá kò lè rọ̀ lóyè. Kábíyèsí o, kábíyèsí o, àwa máa rí di iṣẹ́ rẹ̀.
You are the big and mighty God. Ancient of days you are. Unquestionable God you are. You are the beginning and the end.
Bó tiẹ̀ mọ̀ ṣàṣojú ọlọ́bẹ̀.